BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ire lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilẹ̀ tó mọ́ mi lónìí, ojúmọ́ ire ni. Ẹ kú déédéé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé, àní níbi gbogbo tí ẹ ti ń wò mí jákèjádò àgbáńlá ayé. Ẹ ní mórí bú sọ ẹnu ẹ̀ wá ní ṣàwúre lẹ́yìn gbèsè. Òní ọjọ́ bọ̀, ire gbogbo kó máa bọ̀ lọ́dọ̀ wa, ire gbogbo kó máa wọ́ gẹrẹrẹ bọ̀ lọ́dọ̀ tiwa o. Òní ọjọ́ bọ̀, ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá síre gbogbo, ẹ̀mí gígùn, àlàáfíà àti àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Ẹ wò ó, àwa ti fa àìkú dẹ́gbẹ̀ra lágbára lọ́wọ́ Elédùmarè. Ire ìdùnnú, ire tí ò ní gbomi ìbànújẹ́ lójú ẹni lÉlédùmarè ó máa ṣe fún gbogbo wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ojúmọ́ Aláyọ̀ òun lè tu eléyìí níbi tá a ti mú un wá fún yín gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ lánàá tó wá di ìròyìn lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi la ti mú wá fún yín tá a sì ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, Àríkẹ́ oníròyìn. Mo tún ti kó o dé lóníràbájì gan àti lónírẹ̀gẹ̀dẹ̀ fín. Kẹ́yìn kan mú kàlẹ́ towó, kẹ́ mú kàlẹ́ tọmọ, kẹ́ mú tàìkú tí í ṣe baálé ọ̀rọ̀, kẹ́ ẹ máa jẹ̀gbá ládùn àwọn ìròyìn ọ̀hún lọ́lọ́kan òjọ̀kan lónìí ni. Ẹ má wàá gbàgbé o, gbogbo ẹ̀rọ ayélujára wa ní kẹ́ ẹ bá buwọ́lù lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ comment, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ share, ẹ fọ́n kábí elépète. Ẹ dáhùn yìí orí gbẹ́jọ́ ń dààmú, ẹ jẹ́ kí wọ́n gbádùn gbogbo nǹkan tẹ́ ń gbádùn lórí ìkànnì yìí. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ làwà o. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ ń lẹ́ẹ̀fi kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà yín, torí pé ìpolówó ọjà báyìí ńlá gún mú o. Ẹ wò ó, ojú ìwé ìròyìn Platform Times ni mo já sí bí wọ́n ti ń pe ibo la tún já sí báyìí o. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ àgbà ilẹ̀ Yorùbá tí í ṣe ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ti ránṣẹ́ ìkíni kú oríire sí Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì sọ ẹgbẹ̀lẹ́mùkú ọ̀rọ̀ sí bàbá ọ̀hún tí í ṣe aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times náà lélẹ́yìí tún wà o. Wọ́n ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ pé irọ́ pátápátá gbáà ni ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn kan ń gbé kiri pé àwọn Fúlàní wọ́n ti ya wọ àgbègbè kan nílùú Badagry ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní wọ́n fẹ́ ṣọṣẹ́ ń bẹ̀. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ pé ẹ má dá ìròyìn ẹlẹ́jẹ̀ lóhùn mọ́, irọ́ pátápátá ni. Inú ìwé ìròyìn Platform Times náà ni mo ti rí o. Èyí tí wọ́n tún mú wáyé náà, inú ìwé ìròyìn Platform Times ló ti yọ dúkúlẹ̀. Ó ní yèyé gbàgede àṣà, èmi rèé wá kà mí, mo ní wọ́n kà ọ́. Òǹdíje dupò ààrẹ tó jáwé olúborí Lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló sọ pé òun yan òṣèlú láàyò dípò iṣẹ́ olùṣirò tóun lọ kọ́ níléèwé. Àgbáríjọ àwọn dókítà nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Nigeria Medical Association of Nigeria, ẹnu mi àgò, àwọn àgbáríjọ dókítà oníṣègùn òyìnbó nílẹ̀ Yorùbá, wọ́n ti kí ìjọba ìpínlẹ̀ Ondo. Wọ́n ní àwọn kí àwọn sì lù ú lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n ní àwọn rí i pé ó mú àwọn agbébọn. Wọ́n ní kó rí i dájú pé òun mú àwọn agbébọn. Wọ́n kí wọ́n bá kẹ́dùn, wọ́n kí ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n bá ìjọba ìpínlẹ̀ Ondo, wọ́n bá kẹ́dùn látàrí èyí tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀. Wọ́n ní kó wá rí i dájúdájú pé òun rí àwọn amòòkùnṣìkà agbébọn ọ̀hún tí wọ́n ṣe ìkọlù ibi sílé ìjọsìn Àgùdà nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Wọ́n ní kó rí dájú pé ó rí wọn mú, ó fi ọwọ́ ṣìkún òfin, ó fi mú wọn. Bákan náà, ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ọmọ oyè ààrẹ tí wọ́n ti dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party, ìyẹn Alhaji Atiku Abubakar, èyí tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti sọ pé wọ́n ń wá ẹni tí yóò ṣe igbákejì wọn, tí yóò díje, yẹn running mate, tí yóò díje ṣe igbákejì wọn, pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fojú sóde, wọ́n ti ń ṣe kùkù kẹ̀kẹ́, wọ́n ń ṣèpalẹ̀mọ́ ẹ̀, wọ́n sì ń wá tó bá dọdún tó ń bọ̀ èyí tí yóò bá wọn díje. Ìwé ìròyìn The Punch ló gbẹ̀yìn jáde. Ẹ wò ó, wọ́n kọjá sókè lọ́hùn-ún lọ́mọ ní pápápá tí ń lọ ṣe ìpolówó kan sí kejì kó tó di pé ìwà kan lu agbami ìròyìn tí Ojúmọ́ Aláyọ̀ lónìí. Ẹ má yí kó ń bẹ̀ o, Ojúmọ́ Aláyọ̀ òun lè tó mò ń bọ̀ náà.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ máa wò ó lóòrèkóòrè bí kábíyèsí ṣe sọ fún yín. Ẹ máa wò ó lóòrèkóòrè, ẹ má fi ṣeré. BGI TV. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ n wá kán lọ àwọn agbami ìwé ìròyìn. Ìwé ìròyìn Platform Times ni mo kọ́kọ́ náwó gan láàárọ̀ yìí, níbi tí àwọn ẹgbẹ́ àgbà nílẹ̀ Yorùbá, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tí wọ́n ti ránṣẹ́ ìkíni kú oríire sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lánàá ọjọ́rú Wednesday, ní kété tí Tinubu jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé èyí tó wáyé nílùú Àbújá ní Eagle Square. Ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá wá ń bí ni wọ́n ní inú àwọn mà dùn gidigidi, wọ́n nínú àwọn dùn gidi gan pé kinní ọ̀hún padà bọ́ sílẹ̀ Yorùbá, ó sì bọ́ sọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ló di kóró, oyè náà bọ́lé wa, ó di kóró nínú orin tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń fi ìdùnnú kọ láàárọ̀ tòní. Ìròyìn rò pé pèrègede báyìí ni Tinubu fẹ̀yìn àwọn òǹdíje akẹgbẹ́ rẹ̀ janlẹ̀ lánàá òde yìí. Alukoro ẹgbẹ́ Afẹ́nifẹ́re, èyí tórúkọ rẹ̀ ń jẹ́ Jàre Àjàyí, sọ nínú ọ̀rọ̀ tó fi léde fóníròyìn pé àwọn rí jíjáwé olúborí Tinubu yìí tó pé ó dá lórí akitiyan rẹ̀ tó fi sọ pé Kí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress jẹ́ káwọn dìbò abẹ́lé tóní gbangba làṣáátá láti lè yan ọmọ oyè èyí tí yóò díje sípò ààrẹ ní ọdún 2023. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n wá ń pè fún àtúntò. Wọ́n ń pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kó rántí àtúntò, ìyẹn restructuring. Wọ́n ní àtúntò ó jẹ àwọn ológun, ó sì ṣe kókó. Wọ́n sì ní kó rántí ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní torí pé àríṣe ńláríkà àríkà tẹ̀ríhùn ní bàbá ìrègùn, ìrègùn gan ní bàbá àrí tọ́ka sí o. Wọ́n ní ẹni bá fẹ́ rí rere tọ́ka sí, àfi kó ṣe rere. Afẹ́nifẹ́re, wọ́n ní Tinubu, bó o bá padà jáwé olúborí lọ́dún tó ń bọ̀, dákúndábọ̀ fi yèdénú ṣe dáadáa, ṣe dáadáa, rí i dájú pé ilẹ̀ Yorùbá bọ́ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí agbébọn, kó o sì ṣakitiyan lórí ọlọ́pàá ìpínlẹ̀, kó o jọ dúró déédéé. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé màálùú tó súnké, wọ́n ní ìdùnnú alápàtà ni o. Wọ́n ní inú àwọn dùn gidigidi pé ààrẹ padà jábọ́ sí ọwọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n ló padà jáde sí apá gúúsù, èyí tó jẹ́ apá ilẹ̀ Yorùbá. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, olóòrà èèyàn ni ó kà á tán. Ẹ bá fẹ́ gba balance ìròyìn ọ̀hún, ẹ nawọ́ gan ìwé ìròyìn Platform Times eléyìí tó jáde lónìí. Àwọn kan ní kì í ṣe ìròyìn mọ́, àmọ́ èmi sọ pé ìròyìn ni wípé Tinubu ló jáwé olúborí. Òǹdíje dupò ààrẹ tó jáwé olúborí lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló sọ pé òun máa yan òṣèlú láàyò. Ó ní òṣèlú ń bẹ nínú ẹ̀jẹ̀ òun. Ó ní tóun bá ń sùn báyìí, òṣèlú ni; bóun díjú, òṣèlú ni; bóun jẹun, òṣèlú ni; bóun lajú, òṣèlú ni; bóun rí, òṣèlú ni. Tinubu ló wí bẹ́ẹ̀. Ó ní òṣèlú lòun yàn láàyò dípò olùṣírò owó èyí tóun lọ rèé kọ́ níléèwé. Ìròyìn rò láàárọ̀ yìí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ yìí ní kété lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ pé òun náà ló jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé, nígbà tí ó ń sọ ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje ààrẹ, olùdìbò yìí tí wọ́n dìbò yàn. Ó ní ìpàgọ́ yìí ń làwọn ò máa rántí títí láéláé. Ó ní ìpàgọ́ táwọn ṣe lánàá yìí ní Eagle Square, ó ní òun ló jẹ́ pé eléyìí tó jẹ́ mánigbàgbé táwọn ó sì máa rántí títí láéláé nínú ẹgbẹ́ òṣèlú àwọn All Progressives Congress àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ní olùṣírò owó ní iṣẹ́ tóun yàn láàyò, tóun lọ kọ́ ẹ̀. Ó ní olùṣírò owó lòun, ohun tóun sì kẹ́kọ̀ọ́ lé lórí nu. Ó ní àmọ́ òṣèlú pọ́nbélé lòun yàn láàyò. Ó lóun kí gbogbo àwọn gómìnà gómìnà àti àwọn èèkàn kòkò, pàápàá jùlọ àwọn èèkàn kòkò nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe àtìlẹ́yìn tó gbópọn tó gbọ̀ngbọ́n fún òun láti lè ṣe kíni, láti lè jáwé olúborí nínú ètò òṣèlú àwa ara wa. Ó ní eléyìí ni wọ́n ń pè ní ètò òṣèlú àwa ara wa, democracy àti ìṣọ̀kan. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló fi ẹ̀yìn àwọn gbogbo àwọn olùdíje dupò ààrẹ akẹgbẹ́ rẹ̀, ló fẹ̀yìn wọn, ó fi wọ́n ìgànná, nítorí pé ìbò tiẹ̀ ló pọ̀ jù. Ìbò Tinubu jẹ́ 1,271 lédè èbó láti lè gorí àga àlééfà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n dìbò yàn, tí wọ́n sì padà máa dìbò fún ní ọdún 2023. Tinubu lòun ṣàpèjúwe àwọn òṣèlú alátakò tòun, ìyẹn the People Democratic Party, ẹgbẹ́ People Democratic Party, gẹ́gẹ́ bí àwọn agbátẹrù ìṣẹ́ òun òṣì lórílẹ̀‐èdè yìí. Ó sọ̀rọ̀ náà nílùú Àbújá ní Eagle Square lẹ́yìn tí ní àná òde yìí, lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ pé òun náà ló jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé. Ẹ̀wọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Platform Times o. Olóòráyè èèyàn ìní ó kà á tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba balance ìròyìn ọ̀hún, ẹ dákun, ẹ lọ rè mú ìwé ìròyìn Platform Times láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Platform Times náà ni mo ṣì wà nígbà tí àwọn àgbáríjọpọ̀ àwọn oníṣègùn òyìnbó nílẹ̀ Yorùbá Tí wọ́n ń kí ìjọba ìpínlẹ̀ Ondo, wọ́n ń kí wọn kú àtẹ̀mọ́ra. Wọ́n wá ní kí ìjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n rí i dájú pé wọ́n rí àwọn agbébọn, àwọn amòòkùnṣìkà eléyìí tí wọ́n jẹ́ eṣe òkọ̀kú tí wọ́n ṣe ìkọlù sí ibi ilé ìjọsìn Àgùdà nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Wọ́n rọ̀ wọ́n pé kí wọ́n rí i dájú pé àwọn rí wọn mú o. Àwọn àjọ ọ̀hún, wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣekúpani èyí tó wáyé ní Sunday tó kọjá yìí. Wọ́n sì rọ àwọn olùgbé ìlú Ọ̀wọ̀ láti wà ní ojúfò ní ìgbàkúùgbà. Wọ́n ní kí wọ́n wà ní ojú lalákànfi ṣọ́rí, pé kí wọ́n sì wá ètò ìlera èyí tó mọ́yán lórí fún ara wọn nírú àkókò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń ṣẹlẹ̀ yìí. Nínú ìpàdé pàjáwìrì tẹ́gbẹ́ oníṣègùn òyìnbó tilẹ̀ ti ẹ̀ka ilẹ̀ Yorùbá ṣe, wọ́n ní wọ́n fọ̀rọ̀ ọ̀hún léde látẹnu alága ẹkùn kan, Dr. Ògúnlànà Ọládàyọ̀, àti akọ̀wé ẹkùn kan nínú ẹkùn wọn tó jẹ́ Dr. Bọ́lájí Sàlàkọ́. Wọ́n ní ìkọlù ọ̀hún ló ti ń di ìgbà gbogbo, wọ́n ló ti ń di lemọ́lemọ́ sí ilẹ̀ Yorùbá. Wọ́n ní eléyìí, wọn sì tí ì rí ọ̀nà àbáyọ tàbí gbígbégidínà rẹ̀. Wọ́n ń pe àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ Nàìjíríà, wọ́n sì ń pe àwọn ìjọba ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Ondo, pé kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún, ìṣekúpani tí ń di lemọ́lemọ́ nílẹ̀ Yorùbá tí a ń bí, kí wọ́n sì wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, nítorí pé kinní ọ̀hún ó ti ń di lemọ́lemọ́ jù nílẹ̀ Yorùbá. Àjọ àwọn oníṣègùn òyìnbó ní wọ́n láwọn ń bá ìjọba ìpínlẹ̀ Ondo kẹ́dùn gidi gan àti gbogbo ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Wọ́n ní kí Ọlọ́run rọ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n kú nínú ìjàmbá ọ̀hún, kọ́lọ́run rọ àwọn mọ̀lẹ́bí ọ̀hún lójú, kó sì dákun kó tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní irọ́ pátápátá gbáà ni ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn kan ń gbé pòyì ẹnu kiri pé àwọn Fúlàní wọ́n ti ya wọ agbègbè kan nílùú Badagry nípínlẹ̀ Èkó tí wọ́n sì fẹ́ ṣọṣẹ́ níbẹ̀. Wọ́n ní áwù, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò dáa, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n bẹnu àtẹ́ lù. Wọ́n ní irọ́ pátápátá ni o. Ní ìròyìn kan tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ WhatsApp, èyí tí òyìnbó ń pè ní voice note, ni wọ́n ní pé àwọn Fúlàní wọ́n ti gẹ̀gùn sí Badagry ní ìpínlẹ̀ Èkó láti ṣọṣẹ́ níbẹ̀. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, èyí tó sọ, Benjamin Hundeyin, tó sọ pé ọ̀rọ̀ ọ̀hún làwọn kan ni wọ́n hun jọ láti dá họ́wùhọ́wù sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, láti dá ìpayín keke àti ìpòrúru ọkàn sílẹ̀ ni o. Ó ní ẹ má gbà wọ́n gbọ́, ó ní onírọ́ ni wọ́n. Wọ́n ní ọ̀rọ̀ voice note yìí ló ti lù gbòòrò pa ní ìpínlẹ̀ Èkó, táwọn èèyàn sì ń káyà sókè pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Èkó, ẹ má gbàgbé pé ó ní ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ má ṣojo. Ó ní ẹ má wàá gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá kan ó ń bẹ ní agbègbè Buhari Estate tí àwọn èèyàn ń gbé pò yẹnu pé àwọn Fúlàní ti gẹ̀gùn, wọ́n ti pọ̀ síbẹ̀, wọ́n fẹ́ ṣọṣẹ́, wọ́n fẹ́ dà lúrú ńbẹ̀. Ó ní ẹ má gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá kan ó wà lágbègbè tó sì súnmọ́ agbègbè ọ̀hún pẹ́kípẹ́kí ní agbègbè èyí tí wọ́n ń pè ní Buhari Estate ní ìlú Badagry. Ó ní ẹ wò ó, ẹ má dá wọn lóhùn, ìròyìn ẹlẹ́jẹ̀ lásán lásán ní iléeṣẹ́ ọlọ́pàá pè é. Inú ìwé ìròyìn Platform Times òun ni ìròyìn ọ̀hún wà tí ń pé ẹ dákẹ́ ẹrú mọ́, irọ́ lásán pátápátá gbáà ni. Ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, inú ìwé ìròyìn The Punch lélẹ́yìí wà tí mo náwó gan. Ààrẹ yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ọmọ oyè ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, Alhaji Atiku Abubakar, tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti ń wá ẹni tí yóò ṣe igbákejì wọn lọ́dún tó ń bọ̀, èyí tí wọ́n ò jọ ṣe running mate, tí wọ́n ò jọ dìbò fún tó bá di ọdún 2023. Agbẹnusọ fún ìpolongo ìbò Fún Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà sọ̀rọ̀ yìí di mímọ̀ fún oníròyìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tí wọ́n ṣe fún lánàá òde yìí. Báyọ̀ Ọ̀nànúgà ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress yóò bá àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ṣe ìpàdé pàtàkì láti lè mọ ta lòun ó yàn, èèyàn gidi tó yàtọ̀ sí gidigidi, èèyàn pàtàkì tó yàtọ̀ sí pátákó tí yóò yàn tí yóò sì jẹ́ igbákejì rẹ̀ ní ọdún 2023. Ó ní Tinubu ò tún rí àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti lè yan igbákejì rẹ̀ nítorí pé ìṣínwó ìkòròwò ohun abádìjọ wò gígùn ní gún ẹ wò ó ìní torí àwíjàre kí tó tán lẹ́nu. Ìṣẹ̀nu ní déédéé síbí láti lè kọjá lọ sí apá kejì ètò Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ kí n tó kọjá lọ sápá kejì ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ wò ó, ẹ buwọ́lu gbogbo àwọn ìkànnì ayélujára wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ like, ẹ comment, ẹ share. Ẹ rí gbogbo àwọn ìròyìn tẹ fi ránṣẹ́ òun, ó ń ru wá sókè, ó ń jíjà wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin náà ẹ̀ ní fòṣì lògbà, ẹ wà ní nìkan ṣayé yín, ẹ ní mórí bú sẹ́nu, ẹ ní ṣàwúre lẹ́yìn gbèsè. Ẹ ṣàmì àdúrà, ẹ̀wọ̀ ẹ fowó àdúrà lẹ̀, ẹ fowó àdúrà lẹ̀. Ẹ wò ó, ẹ wá kàn sí wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ wọn ní kẹ́ ẹ fi kàn sẹ́ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà yín lórí ètò gbogbo lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ ń dókè lọ́hùn kí n wá kán lu apá kejì ìròyìn ọ̀hún, kí n pẹ̀kẹ́ lu ìròyìn kan sí kejì èyí tí mo ti mú wá lónìí. Mò ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní oúnjẹ.
Bọ́mọdé bá ròyìn ṣe ní sàkàrà nù, nígbà tí ọmọdé ti mọ̀ pé oyin dùn ju àkàrà lọ náà ni. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yìí, Ojúmọ́ Aláyọ̀. Níbi abala kejì ni wọ́n ti pẹ̀kẹ́lu ìròyìn kan sí kejì èyí tí mo ti mú wá lónìí lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lánàá tó wá dìròyìn lónìí lórílẹ̀‐èdè tí a ń bí orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Afẹ́nifẹ́re, mo kà á nínú ìròyìn pé àwọn ẹgbẹ́ àgbà nílẹ̀ Yorùbá èyí tí í ṣe Afẹ́nifẹ́re, wọ́n ní wọ́n ránṣẹ́ ìkíni kú oríire sí alàgbà aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, pé pẹ̀lẹ́ o ọmọ wa, ó kú oríire, inú àwa sì dùn gidigidi pé wọ́n ló jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ yín èyí tẹ́ ẹ ṣe lánàá. Wọ́n ní àmọ́ bó o bá johun gbé, má má johun gbé, má gbàgbé àtúntò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí tá a mọ̀ sí restructuring. Wọ́n ní o má gbàgbé ọlọ́pàá ìpínlẹ̀ ní gbogbo àwọn ìpínlẹ̀ wa gbogbo. Wọ́n wá ń sọ fún Tinubu pé àríṣe láríkà, wọ́n láríkà ní baba ìrègùn, ìrègùn tẹ́ ẹ̀ríhùn ní baba àrítọ́ka sí. Wọ́n ní kí Tinubu ó gbìyànjú kó ṣe rere. Àmọ́ ń tèmi rí nínú ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ àgbà yìí tí wọn ò fi kún ni pé ṣé wọ́n rò pé restructuring la fẹ́ ṣá? Ṣáwọn ẹgbẹ́ àgbà yìí lóòótọ́, wọn Yorùbá bọ̀ wọ́n ní ẹnu àgbà lóbi tí gbó. Ṣé wọ́n rò pé restructuring ní ilẹ̀ Yorùbá fẹ́ ṣá? Ṣé wọ́n rò pé restructuring lórílẹ̀‐èdè Nàìjíríà nídìí ṣá? Lérò tèmi, Yorùbá Nation la nídìí o, nítorí pé wọ́n pààyàn lónìí, wọ́n pa ogun lẹ́gbẹ̀ẹ́gbẹ̀lẹ́gbẹ̀ èèyàn lọ́la nílẹ̀ Yorùbá. Mélòó ni á tí wọ́n fẹ́ pa á tán? Ṣé àwọn Afẹ́nifẹ́re tí wọ́n jẹ́ ẹgbẹ́ àgbà nílẹ̀ Yorùbá, ṣé wọn ò rí wípé Yorùbá Nation ní tá a need lórílẹ̀‐èdè Nàìjíríà, tí orílẹ̀‐èdè yìí nílò, tí ilẹ̀ Yorùbá pàápàá nílò ní Yorùbá Nation. Èmi ròyìn pé orin tó yẹ káwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí máa kọ ni pé bí Yorùbá ò ṣe lọ lọ́tọ̀, táwùsá ò lọ lọ́tọ̀, tí Ìgbò ò lọ lọ́tọ̀, tọ́lọ́mú òdọ́mú yẹ́ ẹ̀ gbé, tí àlàáfíà ò fi lè jọba ní ẹkùn kọ̀ọ̀kan níbi tí oníkálukú bá ti di orílẹ̀-èdè rẹ̀ mú. Bá a bá ní ká wo sàkún ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, lóòótọ́ ló yẹ ká kí aṣíwájú yìí kú oríire. Àwa náà ti kú oríire nínú iléeṣẹ́ wa bí yẹn BGI, àmọ́ n táwa ń pè fún ní BGI TV ni pé Yorùbá Nation now, nítorí pé èmi ò rí ojútùú kankan sí ọ̀rọ̀ Nàìjíríà. Èmi ò tiẹ̀ rí wípé yóò dáa o, kì í ṣèpè, nítorí pé kàkà kó sàn lára ìyá àjẹ́, ṣe ló fi gbogbo ọmọ bí obìnrin tẹ́yẹ wá nílùú ẹyẹ. Òní wọ́n pa ni, ọ̀la wọ́n ṣekú pa ni, òní wọ́n jí ni gbé, ọ̀túnla wọ́n jí èèyàn gbé. Ńlá ń gbọ́ ìpayà àti ìpayín keke ni lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ́yìn ò wá rí i pé ohun tí àwọn Afẹ́nifẹ́re sọ yìí, ó kù díẹ̀ káàtó? Restructuring kọ́ la nílò lọ́gbọ́n ọmọdé tèmi. Yorùbá Nation gangan ló yẹ kó jẹ́ ohun tí ó mú mú láyà wa, nítorí pé iná ti jó dórí kókó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣekúpani, ìṣekúpààyàn lójoojúmọ́, ìfẹ̀míṣòfò lójoojúmọ́ ti ń di lemọ́lemọ́ nílẹ̀ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú ìròyìn kan tí mo kà náà ni táwọn tó jẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n ti ń sọ pé kò tí ì sí ojútùú, kò dẹ̀ tí ì sí pé ìjọba ń bẹ́gi dínà ìfẹ̀míṣòfò ní Nàìjíríà. Ṣé bẹ́ẹ̀ gbọ́ ohun táwọn oníṣègùn òyìnbó sọ nínú ìpàdé pàjáwìrì eléyìí táwọn fúnra wọn pè? Àwọn oníṣègùn òyìnbó, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn Medical Association of Nigeria, tí wọ́n ṣe ìpàdé pàjáwìrì lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo nílùú Ọ̀wọ̀ ni. Ìfẹ̀míṣòfò ọ̀hún ti ń di lemọ́ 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 lemọ́. Restructuring kọ́ la ní ìdí o, ẹ̀yin ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹjẹ́ ayára wa ń bírèèni. Yorùbá Nation gangan là ń pè fún, òun la sì nílò nírú àkókò tí ìfẹ̀míṣòfò ń wọ́pọ̀ yìí. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ lẹ́nu prelate ìjọ elétò, ìyẹn ti ìjọ Methodist èyí tí wọ́n jí gbé, ẹ mọ̀ yìí pé ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run má jẹ́ káburú ó kàn wá, kò ní kàn mí, kò ní kan ẹ̀yin tẹ́ ń wò mí. Gbogbo àwọn tó sì kàn, Elédùmarè á bá ń bu òróró ìtura sí wọn lọ́kàn, á bu òróró ìtura sínú ìdílé wọn, nítorí pé ẹni tó kàn ló mọ̀. Bàbá òun ṣàlàyé bí wọ́n ṣe gbé òun lọ sí àwọn ibi tí kòtò gìrìwò èyí tí wọ́n ń da òkú tí wọ́n ti pa tí sì ń jẹrà sí, pé tó o bá rò péré ni, kì í mọ̀ ṣeré. Tí wọ́n bá kọ̀ tí wọn ò mú owó táwọn fẹ́ wá, àwọn ò pa ọ́ síbí nípa ìfọ́núfọ́nṣu ni. Ẹ dákun, nítorí pé bàbá yìí mà nífọ̀n lẹ́ẹ̀kan náà ni, nítorí pé ó jẹ́ ìjọ tí wọ́n ti lówó lọ́wọ́, tí wọ́n lọ rèé sáré wá 100 mílíọ̀nù tí wọ́n sì kó lẹ̀ fáwọn afẹ̀míṣòfò ẹ̀ṣẹ̀ òkọ́kù yìí. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò bá dẹ̀mí bàbá òun légbodò. Ìyẹn prelate ìjọ Methodist tí wọ́n jí gbé láìpẹ́ yìí. Aṣáka fún yín, ẹ ṣáà rí wò lórí ìkànnì yìí náà nínú ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ ṣáà rí wò kí ló wáá dé táwọn àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn tá a pè lágbà tó yá fẹ̀yìntì ká mu dídùn ọ̀sán, tó wáá jẹ́ kíkan ni wọ́n ti ń fún wa mu, tí wọ́n wá ń pè fún restructuring. Èmi lérò pé restructuring kan la need nírú àkókò yìí o. Yorùbá Nation gan ni nǹkan tá a nílò nírú àkókò tá a wà yìí. Èyí tí wọ́n tún pẹ̀kẹ́ lù nínú àwọn òròyìn tí mo ti mú wá fún yín ni pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n nírọ́ ní voice note èyí tó lùgbòrò pa nípínlẹ̀ Èkó pé àwọn agbésùmọ̀mí eṣe òkọ́kọ́ àwọn Fúlàní darandaran, wọ́n pé wọ́n ti wà níbì kan tí wọ́n ti gẹ̀gùn tí wọ́n sì fẹ́ ṣọṣẹ́ ní agbègbè Muhammadu Buhari Estate ní Mòrògbó, bóyá Mòrògbó ni àbí Mòrógbó, èmi ò mọ̀ ọ́ pè dáadáa, ní Badagry. Ẹ wò ó, ẹ má jẹ́ ká pè é nírọ́ o. Àmọ̀ràn tèmi fẹ́ gba àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nù, ẹ má jẹ́ á pè é nírọ́ o, torí pé Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ ẹ lásìkò yìí àwa ń di àwọn òde mọ́ ojú la máa mú tó. Ẹ má jẹ́ á pè é nírọ́ o. Gbogbo ohun tó yẹ kí ẹ ṣe ni kẹ́ ẹ ṣe. Ẹ kó àwọn ọmọ ológun lẹ̀ wa, ẹ kó wọn sòdí.
Bí iṣẹ́ náà bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ò bá lè ìpẹ́ ẹ̀kọ́jú òṣùwọ̀n, ṣùgbọ́n tó bá fẹ́ kún yín lọ́wọ́, ẹ tètè kó àwọn ọmọ ológun ilẹ̀ wa, àwọn ẹ̀ṣọ́ ojúlá alákànfin sọ́rí, gbogbo àwọn elétò ààbò, àwọn àjọ Àmọ̀tẹ́kùn, ẹ tètè kó wọn sòdí, kẹ́ ẹ ṣèwádìí fínífíní, kẹ́ ẹ kàn sí wọn ní Muhammadu Buhari Estate ní Mòrògbó nílùú Badagry, nítorí pé kòrún ní kòrún ní Indo yìí ká ní o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lé lógójì òkú ni wọ́n ní wọ́n ti rí nínú ìṣekúpani èyí tó wáyé nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe lásìkò tó yẹ ká ṣe é. Ẹ má yà á pè é nírọ́. Ojúlalá kan fi ṣọ́rí. Ẹ já dísà ìjọ àwọn Fúlàní ká di kó dí pinpinpin kí wọ́n má bàa mú ìjàmbá wá bá wa nípínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ tó Ondo ti ṣẹlẹ̀ o, ń ṣẹlẹ̀ káàkiri nípínlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ń ṣẹlẹ̀ káàkiri o. Ilẹ̀ Yorùbá tí ó jẹ́ ti gúúsù ilẹ̀ Nàìjíríà, ń ṣẹlẹ̀ káàkiri o. Ẹ má jẹ́ àpè nírọ́ o, ẹ jẹ́ ká mójútó ni, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́. Ẹ̀yin ọlọ́pàá ni mò ń bá wí o, ẹ má pè nírọ́ o. Wọn láwọn Fúlàní ti ya wọ Bàdágìrì, ẹ má pè rọ́ ni o. Ẹ káwọn ọmọ ogun ilẹ̀ wa, ẹ kó wọn sòdí ní kíákíá kíákíá kíá báyìí, kí ẹ tètè lọ síbi tó yẹ kẹ́ ẹ lọ. Àmọ̀ràn lèmi gbà yín o, nǹkan yín níṣẹ́ yín o. Ẹ wò ó, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, mo ní ká kóró ká kọ́fà kásìkò ń tàfà, torí pé oró ò ní gbéra rẹ̀ dọ́dọ̀ ẹranko, ọ̀fà náà sì ní dira rẹ̀ lámùrè pẹ̀fọ̀n. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ BGI TV, èyí tí ẹ ti ń bá wa wo ìkànnì yìí, tí ẹ sì ń dúró tì wá ní gbogbo ìgbà. Ipa ò ní pín yín. Èmi ò nítorí àwíjàre kí tó tán lẹ́nu ibi tí ń rí mọ́ rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòní. Àmọ́ ẹ má gbàgbé gbogbo wa gbọ́ àwọn ìkànnì ayélujára wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ buwọ́lù, ẹ like, ẹ comment, ẹ pín kiri, ẹ fọ́n kábíyèlé pété, ẹ jẹ́ káwọn èèyàn orí gbọ́, ẹ jẹ́ wọn dààmú, ẹ jẹ́ wọn gbádùn tẹ̀ ń gbádùn lórí ìkànnì yìí. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ náà ni o. Lẹ́sẹ̀ ẹ like, ẹ comment, ẹ share fáwọn èèyàn. Lórí Instagram, gbàgede ìmọ̀_22, ibẹ̀ la wà. Ẹ wò ó, ẹ má gbàgbé ìkànnì tèmi náà, Yèyé Gbàgede Àṣà TV. Ẹ máa bá ń wo, ẹ subscribe, ẹ buwọ́lù, ẹ wò ó. Ṣe ti gbọ́? Kẹ́ ẹ gbé mi náà lárugẹ, nítorí pé ọmọ tí Bàbá Gbàgede Ìmọ̀ṣẹ́ ìbí ni Yèyé Gbàgede Àṣà. Ẹ má jẹ́ lulẹ̀, ẹ gbé Yèyé Gbàgede Àṣà náà lárugẹ, Yèyé Gbàgede Àṣà TV lórí YouTube. Ó yá, ẹ máa lọ bá ń buwọ́lù, ẹ subscribe, ẹ comment, ẹ share, ẹ wo gbogbo àwọn fídíò yìí tá a ti fi síbẹ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní mórí búṣu ẹnu, ipá ò ní pín yín. Bẹ́ẹ̀ ṣe ń dúró tiwa, Ọlọ́run àdúró ti ẹ̀yin náà lágbára Ọlọ́run. Yín máa fèyí ṣe lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòní. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, ìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ kó ṣe wọ̀ sọ́ọ̀dẹ̀ kó wà wá. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pèsè ẹ̀rí àfẹ́bí sínú kò ń jẹ àwọn ẹni ọmọ èmi lọ́mọ bólóúnjẹ bá rí mi tó rojú bá fi máa fa ìjẹ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjọ́ àmì ni èrúwà òjò kò ní mí agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o àgbẹ̀ ní dájà tiwa. Ó dàbọ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.